Jagaban, security kó máa patrol báyìí o. Security kó máa patrol everywhere báyìí o. Wọ́n ti wọ Èkó. Wọ́n ti mú gbogbo wọn o, inú mọ́tò ló wà yìí o. Odidi kórópè, wọ́n ti gbéra wọn ní o. Jagaban, wọ́n ti mú gbogbo wọn o, inú mọ́tò ló wà yìí o. Odidi kórópè, wọ́n ti gbéra wọn ní o. Wọ́n ti wọ Èkó.
Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn bàbá wa láwọn làádẹ́ẹ̀dẹ́, ṣùgbọ́n báyìí àwọn ọmọ Yorùbá ò dé àwọn dé mọ́. Ojú gangan báyìí ni wọ́n ń gan ni wọ́n fi mú un. Ǹjẹ́ lóòótọ́ ni pé bandit ti wọ̀lú Èkó? Àwọn wo ni wọ́n mú? Ṣáwọn bandit ni? Ṣé lóòótọ́ ni wọ́n bàbọn lọ́wọ́ wọn? Ṣé lóòótọ́ ni pé wọ́n fẹ́ẹ́ wáá jíìyàn gbé nílùú Èkó ni? Ń yànnàná gbogbo ẹ̀ fún yín, àti páwọn wo ni wọ́n mú? Sáwọn Fúlàní ni, sáwọn Bòróró ni, sáwọn Haúsá ni, àbáwọn Ibo ni? Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan ti wọlé Yorùbá.
Ó ti rí bullet yìí o. Ó ti rí bullet yìí o. Ẹ ti wọ Èkó. Ẹ ti wọ Èkó. Jagaban, wọ́n ti wọ Èkó. Ó ti
Ẹ̀yin náà mọ̀ pé fúra lóògùn àgbà. Kí ló ṣẹlẹ̀ gangan lánàá nílùú Èkó? Ìgbà tí àwọn ọmọ ìgboro tí wọ́n wà lábẹ́tẹ̀ tí wọ́n ń ṣe fàájì báyìí ni wọ́n rí kórópè kan tí ó kún fún èrò bámú. Ojú àwọn tó kó ọjọ́ ojú ọmọ Yorùbá kò sì jojú ọmọ Ìgbò. Bákan náà wọ́n tún ń wò ó pé àwọn àbókí eléyìí, àwọn eléyìí ṣe mọ́là tí wọ́n máa ń wọ gíní, tí wọ́n máa ń dé fìlà tó jẹ́ pé olówó iyebíye ni. Wọ́n wá rí pójú àwọn táwọn ń wò nínú kórópè náà ọjọ́ bí ojú bíi bòròró bíi tó jẹ́ pé ojú wọn ò sáàjọ ọmọ Yorùbá. Báyìí làwọn ọmọ ìgboro wọ́n dìde, wọ́n dá mọ́tò náà dúró. Bí wọ́n ṣe dá kórópè náà dúró, wọ́n bẹ̀rẹ̀ sí ní káwọn tó wà níbẹ̀ ọmọ bọ́ọ̀lẹ̀ pé káwọn ọmọ tí ẹ̀yin náà dẹ́ mọ̀ pé ẹni ẹ bá bá pálápẹ̀ ló fapá ya, tí túmọ̀ sí pé tó bá jẹ́ pé wọn ò bá nǹkan kan lọ́wọ́ wọn, wọn ò ní kí wọ́n máa lọ láyọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í tú wọn dáadáa ní ọ̀rọ̀ tààbọn lọ́wọ́ wọn. Ibẹ̀ làwọn ọmọ ìgboro ti fa ariwo ta pé wọ́n mà tún ti wọ̀lú Èkó, wọ́n tún ti wọ̀lú Èkó. Jagaban, ẹ bá wa kó àwọn sójà wọlé o, wọ́n tún ti wọ̀lú Èkó. Mò ń bọ̀ ná, ẹ wo kórópè tí wọ́n ti lóòdù ara wọn tí wọ́n kún bámú. Ẹ má lọ ibì kankan, àwọn ọ̀rọ̀ kan tún ń bọ̀ tá a gbé yẹ̀wò. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa fojú yín, ẹ máa mú gan ní ẹ̀ báyìí, kẹ́ ẹ máa fi ojú lalákànfì sọ́rí ni o.
Keep quiet until they beat you. Wọ́n ti mú gbogbo wọn o, inú mọ́tò náà wà yìí o. Odidi kórópè, wọ́n tún gbéra wọn ní o. Jagaban, security kò máa patrol báyìí o. Security kò máa patrol everywhere báyìí o. Wọ́n ti wọ Èkó. Wọ́n ti wọ Èkó. Wọ́n ti wọ Èkó. Ọmọ. Keep quiet until they.
Ẹ̀yin náà mọ̀ pé tó bá mú bandit tó bá fi lórí láyà tó wọ̀lú Èkó, ẹ̀yin náà ti mọ̀ pé kò síbi tí wọn ò lè wọ̀ mọ́ nílẹ̀ Yorùbá nù. Torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú tí security ibẹ̀ dúró dáa, táwọn ọmọ ìgboro sì lubẹ̀ pa, tó jẹ́ wípé mímí kan ò lè mí, ìlú Èkó ni. Ní tó bá wá mú bandit tó bá lórí láyà tó lọ́ọ́ rú ìlú bá, kí wàá ní ká fi wọ́ Ọ̀ṣun, kí wàá ní ká sọ ń pa Ogun State tí gbóyí wọn ká, kí ni ká sọ ń pa Ondo State, kí ni ká sọ ń pa Ogun State? Ó fi ń yé yín pé wàhálà ti wà, wàhálà ti wọlé Yorùbá. Ẹ̀yin náà mọ̀ yìí pé níjẹta làwọn ọlọ́pàá Ogun State ní ra Sẹ́ríkì Fúlàní àtọmọ rẹ̀ tí wọ́n rà mú látàrí pé ọmọ rẹ̀ ń ṣàgbọ́dẹ́gbà fáwọn bandits, àwọn tí bá ti ń bọ̀ látòkè ọ̀yà. Wọ́n ti wáá bá owó ribiribi, báàgì táwọn ènìyàn fi ń gbowó fáwọn bandits, wọ́n bá nínú kíchìnì wọn. Wọ́n ti kó bàbá èèyàn Abdullahi Muhammed, wọ́n tún kó ọmọ rẹ̀ náà mọ́ pé wọ́n ṣàlàyé ibi tí wọ́n bá ti rí báàgì owó. Bàbá gan sì tún sọ ń bẹ̀ pé òun mọ̀ pé ọmọ òun ń ṣe bandit, ṣùgbọ́n òun ò lọ́wọ́ sí i. Ó sì ń gbé báàgì owó wálé, ọmọ rẹ̀ ò ṣàgbàfọ̀, Ó ń kaṣọ wálé. Ó túmọ̀ sí pé ìwọ gan ti rójú olè, ọ̀kan pa àwọn ọlọ́pàá kí wọ́n wá mú ni. Ẹ̀yin èèyàn mi nílé, ẹ̀yin ọlọ́pọlọ pípé, ẹ̀yin tẹ́ ẹ ní làákàrè, tẹ́ ẹ mọ̀rọ̀ gbọ́, tẹ́ ẹ sì mọ̀ràn wò. A mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ wà nílé, ẹ mẹjọ́ dá, ẹ sì tún ní làákàrè jà wá tá à ń sọ lọ. Tiwa ní ká wọ̀ sọ fẹ̀yìn. Kí lẹ rò pọ́nà àbáyọ? Kí lẹ rò pé a lè ṣe sọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ yìí? Ẹ dákun, ó ti kan gbogbo wa ní ìsìn o. Àsáwọn bàbá wa tí wọ́n ní oyè tó kan aráàwọ̀, ó ń bọ̀ wá kan ara ẹ̀dẹ̀. Àṣì wọn ò jayò pa, wọn ò parọ́ rárá. Ṣé bẹ́yìn náà mọ̀ pé láyé Buhari, òkè ọya la ti ń gbọ́ ọ̀rọ̀ àwọn bandits yìí? Ó ti wá kàn wá báyìí nílẹ̀ Yorùbá. Ẹ lọ sábàlá àríwísí o. Ẹ dákun, ẹ bá ní sọ èrò tiyín síbẹ̀. Ǹjẹ́ yín lérò pé, àbí kí lẹ̀yin tí ẹ lérò pé a lè ṣe nílẹ̀ Yorùbá tá a fi lè lé àwọn bandits yìí kúrò? Torí pé ọmọ àti ń tan di tọrọ fọ́nkálẹ̀. Wọ́n ti dé Ogun State níbi tí wọ́n ti mú Sẹ́ríkì Fúlàní àtọmọ rẹ̀. Ẹ̀yin náà mọ̀ ohun tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ tí wọ́n kó principal, wọ́n kó àwọn olùkọ́. Bákan náà wọ́n tún kó àwọn ọmọ akẹ́kọ̀ọ́, àwọn ọmọ kókòkó, àwọn ọmọ primary school. Ẹ sì mọ́ gbàgbé àwọn ìlú yòókù tí wọ́n yí àwọn yìí ká. Kódà ní Ondo State, ẹ̀yin náà mọ̀ ohun tí ń ṣẹlẹ̀ l'Ondo State. Àwọn àgbẹ̀ ọmọlé lókun mọ́ l'Ondo State. Ẹ̀yin náà wá wò, ẹ wá wo ohun tá a tún wá gbọ́ nílùú Èkó. Wọ́n láwọn bandits inú kórópè ni wọ́n load ara wọn sí tí wọ́n ti wọ̀lú Èkó. Kí ni wọ́n fẹ́ wá lọ ṣe nílùú Èkó? Tó túmọ̀ sí pé wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá tán pátápátá nù. Ní tó bá mú wọn tí wọ́n bá ilé wọ̀lú Èkó, tí wọ́n bá ilé rí sẹ́sẹ́ nílùú Èkó, ó dá mi lójú pé kò sílẹ̀ Yorùbá kankan tí wọn ò ti lè rí sẹ́sẹ́ mọ́ nù. Ẹ̀yin ará wa, ẹ share fídíò yìí o, ẹ subscribe sí YouTube channel wa, ẹ sì lọ abala àríwísí ẹ̀dá ṣàdúrà àti comment section. Ọmọ wa, aya wa, wọn ò ní rí wọn jí gbé o. Àwọn tó sì wà ní àkàtà àwọn ajínigbé yìí, Ọlọ́run ọba yóò bá ní yọ wọ́n láyọ̀ àtàlàáfíà o láìpẹ́ láì jìnnà, yóò bá ní mú wọn wálé. Ẹ share fídíò yìí kó kan ará ilé, kó kan ará oko, kí wọ́n mọ̀ pé ojú làlákàn fi sọ́rí, kó ń kálukú àrìnwẹ̀yìn láàrin báyìí o. Tí èèyàn bá ti ń lọ wájú, kó máa wẹ̀yìn wò pé kí ni ń ṣẹlẹ̀ lẹ́yìn òun. Ó ti kan òun kálukú báyìí. Bandits ó ti kàn wá o. Ẹ share fídíò, ẹ subscribe, ẹ sọ èrò tiyín sábàlá àríwísí. Àwọn ìjọba wa náà, àwọn náà wọ́n lè máa rí i, káwọn náà ò fi wò pé kí ni ọ̀nà àbáyọ sílẹ̀ Yorùbá. Kó ń kálukú ọdọ́mú ìyá ẹ̀gbẹ́ lọ̀rọ̀ Nàìjíríà báyìí o.